Ẹ jọ̀ọ́, sá lè sọ ní Yorùbá.
And why not? You are a staff.
Okay.
Hmm? She owns the company. She's the CEO. And Madam Ife jẹ́ṣẹ́ bẹ̀. Dandan dandan. But you are being, you are doing wrong. You are, let it be dramatic, not too long.
What's the question? Nígbà tí wọ́n bí ti máa gbápá mi sí
You are the You are the boss.
This is the CEO And this is the staff.
I'm the staff.
You want to make sure that you eat this guy's work.
Yes. It's my work.
Tipa tipa ti kuku.
So I'm acting to.
Yes, and you you try to use anything to entice him.
Sorry, sorry, Will I be rude or politely?
You can be polite and then you go rude because she's going to stress your life.
Let's start what we have come into the room.
She's going to stress your life.
Oh, welcome, ma. Can I help you? Ṣé mo lè help you?
Kí ló ń ṣe àdìgbò sọ̀rọ̀ láti jẹ? Ló ń wọ́rí ẹ̀.
Ọ̀gá.
Súnmọ́ mi. Súnmọ́ mi, ẹrù wà ńlẹ̀.
Yes, ma. Máa mo ti sọ fún yín pé gbogbo
Take. Kò ní limit.
Máa kò lè wọ.
Kò ní limit.
Madam.
Wọ́n sọ̀rọ̀ jù, mo mọ̀ nǹkan tó fẹ́.
Madam, mi láì gbogbo bẹ̀rẹ̀ ara mi láì kí ẹ stop ẹ ọ́fíìsì làwọn àná ọ̀gá.
Kí ló Ọ́fíìsì ní kí ni?
Ọlọ́pàá ẹ̀jẹ̀ ẹbí mi lọ, ẹ má fọwọ́ kọ́ mi. A ní kí ẹ má fọwọ́ kọ́ mi, ọlọ́pàá ẹjọ́ ọ̀gá mi ni mo ṣe ń wò pé
Tó o bá ṣe tèmi, I'm going máa pariwo, máa yaṣọ mi. Àti pé mo fẹ́ rape mi.
Pé mo fẹ́ rape yín báwo?
Evidence bí o. Evidence bí.
Ẹ stop. Báwo lè Ọ̀ṣọ́ báwo?
Bọ́ṣọ, bọ́ṣọ.
Ẹ stop ẹ má bá